Ṣé ká má parọ́ tanra wa jẹ? Ah, mi ò rò pé Tani Olohun lè get justice ní Ìlọrin yẹn o. I don't think so. I don't think Tani Olohun can get justice at Ìlọrin. I don't think so. Mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ púpọ̀ mọ́ lórí ẹ̀, ká má wulẹ̀ fa fídíò, ká má sọ̀rọ̀ jù, sọ̀rọ̀ jù, sọ̀rọ̀ jù, ká má sọ̀rọ̀ jù, sọ̀rọ̀ jù. Gbogbo yìí tá a ti ń sọ, tá a ti ń sọ, tá a ti ń sọ, kí ló mú jáde? Ẹ kí ló mú jáde? Àwọn people ń lọ wọ agbára lórí Tani Olohun ni. I don't think Tani Olohun can get justice in Ilorin. I didn't even know that there was a court hearing yesterday, on the 19th of September, yesterday, Tuesday. I didn't know that there was a court hearing. Nígbà tí màá tún wá máa wo internet nípa Tani Olohun, ọ̀rọ̀ Tani Olohun ní Ìlọrin, wọ́n tún ní wọ́n tún refuse bail ẹ̀ ní customary court, pé wọ́n refuse bail ẹ̀. This is an intention to keep this guy for a long time in prison, in detention. I don't know what is happening o. Mo ń wo fídíò kan nísìnyí tí lọ́ọ̀yà Tani Olohun, lára àwọn lawyers yẹn, máa yẹn sọ wípé tí ẹlòmíì ò bá sọ, ó lóun máa sọ. Ó ní pé ká má parọ́ tanra wa jẹ. Lọ́ọ̀yà yẹn sọ pé ká má parọ́ tanra wa jẹ. Ó ní Tani Olohun ò lè get justice ní Ìlọrin, and I believe so. I believe that. Eh? I don't know. I don't know. I don't know what is going on in that our country. Is Ilorin not part of Nigeria? Eh? Are we operating under the same constitution? Is it written in the Treaty of Amalgamation, 1914 Treaty of Amalgamation, that in Ilorin, only Islam is the only religion permitted in Ilorin? I don't know if that is written in the Treaty of Amalgamation or it is written in our constitution or it is in our law that Islam is the only religion that is permitted or allowed in Ilorin. We need to understand, because by my own understanding, I get to know that Nigeria is a secular country and people have freedom of association, freedom of religion, freedom of expression of thoughts, freedom of movement, etc., etc. Is Islamic religion the only religion permitted in Ilorin? And these people are saying that they didn't, they told us there was a video where one man called Baba Bariga or what, or was it Baba Bariga or so, where he was stating that the arrest and that arrest in court, because that was not an arrest, it was a kidnap. It was a kidnap, but he was trying to fine-tune their crime, to justify their crime. He called it an arrest. He said the arrest of Tani Olohun, according to that Baba Bariga also, shortly after Tani Olohun was kidnapped, he said in one of his video that the arrest of Tani Olohun was not because of burning the Quran or because of leaving Islam or whatever or anything. He said just for defamation of character, that he talked, he abused their fathers. And obviously we know that these Alfas are the people that started all this religious imbroglio. We know, unless we don't want to say the truth. They are the people, these Alfas, especially the Ilorin Alfas, they are the people that started all this mess, all this problem, religious crisis in the making. Àwọn ló bẹ̀rẹ̀ gbogbo wèrè yìí. Bàbá Bariga ń sọ wípé arrest Tani Olohun tún arrest ẹ̀. Ó ní kì í ṣe torí pé ó jó Quran o, ó ní torí ó sọ̀rọ̀ sáwọn bàbá wọn ni. And this, if you call it an offence, it's a bailable offence. Why is it taking a long time? Why is it becoming difficult?
Why is it becoming difficult to bail this man, Tani Olohun? Eh? It is obvious now that it is their intention and their objective and their motive to keep Tani Olohun in bondage. And they are not doing it alone. They have the support. They have the nodding of the people in power. That is why we are saying Nigeria is sitting on gunpowder. Nigeria has a big problem in the future. Where is the justice? Where is the justice? You arrested somebody. In fact, to say the fact, you kidnapped him. You took him to court. You didn't receive any letter, any warrant of arrest. Where is it done? He didn't kill anybody. He didn't commit murder. He was not caught in possession of ammunitions, illegal ammunitions. He didn't commit treason and felony. You went to Ibadan from Ilorin to kidnap him. And the police, the PPRO in Ilorin, denied his knowing. Denied his knowing about how Tani Olohun was kidnapped at Ibadan, from Ibadan. These people were saying that they did not arrest Tani Olohun because he set the Quran ablaze. That they arrested him because he was insulting their fathers. Okay, this is a defamation of characters. It's a bailable offense, to the best of my understanding. It's a bailable offense. And it may attract some fines. So what's the problem? Why is it difficult for them to release Tani Olohun after several bail appeal? After several appeals have been made to bail him. Why are we like this? And the people in the authority, Baba Tinubu, President Bola Ahmed Tinubu, Attorney General of Justice, Nigeria, Commissioner for Police, Oyo State, Inspector General of Police, IGP, Nigeria, President Bola Ahmed Tinubu, the Attorney General, and all the sons, all the senior advocates of Nigeria, all the human rights lawyers, they are there watching, except Baba Falana. Only Baba Falana, Femi Falana, made a step to free this guy. He is the only one that has shown his interest in this matter. All the people in the authority, the Senate, the reps, all of them, the governor, eh? The governor, they appear to be impassive. Okay. They appear to be impassive. They turn their blind eyes to the numerous animosity committed by these Ilorin Alfas. Huh? The action of the Alfas at Ilorin, the people that kidnapped Tani Olohun, these fanatical Alfas in Ilorin, those people that kidnapped Tani Olohun from, let me say, those that we know that are involved and happy and are responsible for the detention of Tani Olohun, unlawful detention of Tani Olohun, illicit detention of Tani Olohun, illegal detention of Tani Olohun. Those people that are responsible for this, there is one boy they call Alfa Oniyameta, Al Fulani, Labeeb Lagbaji, Mufti Iwo, Okutagidi, Jakman, Baba Bariga, all of them, they will be held responsible if anything goes wrong with Tani Olohun. If Tani Olohun dies in their custody, in detention, these people should be held responsible. The governor of Kwara State should not be exempted because it's the governor of the state.
Kwara State, Ilorin is the capital. Is the capital. The governor cannot say that he doesn't know what is going on. The governor should be held responsible. The police commissioner, the retired police commissioner of Kwara State should be held responsible. Labeeb Lagbaji should be held responsible. Alfa Al Fulani should be held responsible. Alfa Okutagidi should be held responsible. Jakman should be held responsible. Baba Bariga should be held responsible. All of them, even including the Emir of Ilorin. Including the Emir of Ilorin, because they said that the Emir knows about it. And the Emir is the king. Is even not a king. Is their emir in Ilorin. He cannot come out to tell us that he doesn't know what is going on. He should have talked to these guys. He should have warned them if truly Islam is the religion of peace. And if truly the emir is a custodian of peace, love, and harmony. The animosity of these people is getting beyond what we can understand. It's highly becoming incredible. It has become something of an enigma. A bailable offense. A bailable offense. Eh? You call it defamation of character. Ẹ pè ní defamation of character. Ṣebí Emir of Ìlọrin náà wọ́n ní justice ní àbí báwo ni amòfin àbí nǹkan àwọn náà. Ṣé kò sí governor ní Ìlọrin ní Kwara State? Kò sí àwọn aṣòfin? Ṣé attorney general, attorney kí ni wọ́n tún máa ń pè wọ́n? Commissioner for justice. Ṣé attorney general ni wọ́n ń pè wọ́n ní àbí kí ni? Ṣé wọ́n máa ní wọ́n mọ̀ sí? Gbogbo àwọn àgbààgbààgbààgbààgbà dé wà ń bẹ̀, but they feel impassive. They feel unconcerned. They are showing that it doesn't concern them. If anything should happen to Tani Olohun, this may destroy the image of Nigeria worldwide, because the world human rights organizations will intervene. The world human rights organizations, they will intervene. Mark my word. Don't underestimate the power of social media and the people on social media, especially those bloggers. We have human rights bloggers. We have political bloggers. We have business bloggers. We have fashion bloggers. We have different kinds of bloggers on the internet. So we also have human rights bloggers. If you abuse somebody's human rights, this blogger will come out for you and it will get to where you don't expect. Eh? Kí ló ṣẹlẹ̀? Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Tani Olohun lẹ lọ gbé? Ẹ wo Jakman. Jakman sọ wípé Ìlọrin kò kí ń ṣe ẹ̀sìn, kò kí ń ṣe ìlú tí àwọn ọlọ́ṣun ti máa máa bọ Ọ̀ṣun. Ṣé Jakman máa ní òun sọ bẹ́ẹ̀? Jakman ní pé Ìlọrin kì í ṣe ìlú táwọn ọlọ́ṣun ti máa máa bọ Ọ̀ṣun. Pé Ìlọrin ò fààyè gbà kán máa bọ Ọ̀ṣun. Pé tán bá fẹ́ bọ Ọ̀ṣun, kán máa lọ sí Ọ̀ṣun State. Ẹ máa gbọ́rú statement yẹn tó lè domi àlàáfíà ìlú rú. Bẹ́ẹ̀ ẹ̀yin lọ́ba lọ́ba wà ń bẹ̀, ẹ̀yin governor wà ń bẹ̀, ẹ̀yin police wà ń bẹ̀. Ẹ lè arrest Jakman pé ó fẹ́ máa instigate violence, religious violence. Ó fẹ́ domi àlàáfíà ìlú rú torí kò sí nínú constitution Nàìjíríà pé ẹlẹ́sìn kan kò lè ṣe ẹ̀sìn ẹ̀ nílùú ibikíbi tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn náà ló dẹ̀ sọ pé north làwọn, àwọn Ìlọrin wọ́n sọ pé Ìlọrin. Ok, nígbà tó amalgamate wà ní 1914, there is something we call the Treaty of Amalgamation. Is it stated in that Treaty of Amalgamation of 1914 that no traditional religion will be allowed in Ilorin?
That Islamic religion is the only religion that is allowed, permitted in Ilorin. Why táwọn wèrè yìí fi ń ṣe báyìí ní ìlú níbi tí ayé láyé civilization? Jackman sọ wípé àwọn ò lè gbà pé kí àwọn ọlọ́ṣun kan ṣe Ọ̀ṣun ní Ìlọrin, pé kò sáàyè fún wọn o, pé ẹ lè ṣe Ọ̀ṣun ní Ìlọrin, tẹ́ bá fẹ́ ṣe Ọ̀ṣun yín, ẹ máa lọ sí Ọ̀ṣun State. Who is Jackman? Ṣé Jackman ni gómìnà tó ń sọ báyìí? Ṣé Jackman ni àwọn amòfin? Ṣé House of Rep ni Jackman ti wá, àbó jẹ́ senator tó ti ṣòfin? Káwọn kọ́kọ́ dédé jókòó sí ibi tó ti ń ṣe wáàsí wèrè wọn, tó kọ̀ dídé jókòó sí wọn, kọ́ dẹ̀ máa pass àwọn dirty, dirty language yẹn. Ẹ̀ẹ́dẹ̀ rí àwọn yẹn gbé. Táwọn yẹn bá wá ń correct yín, ẹ máa máa threaten life wọn, ẹ máa sọ pé ẹ fẹ́ arrest wọn. Which way Nigeria? Which way Nigeria? Jackman sọ wípé, Jackman said Ọ̀ṣun traditional worshippers are not allowed in Ilorin. If they want to practice their religion, they want to worship their Ọ̀ṣun, they should go to Ọ̀ṣun State. Look at how volatile that statement is. Look at, just imagine. Just imagine. Whereas Nigeria is a secular country, and it is not stated that Islamic religion is the only religion that is allowed in Ilorin. Nígbà tí àwọn ọmọ àlè tó wá ń sọ fún àwọn ọmọ onílé, àwọn ọmọ onílẹ̀ pé kán kó agara wọn kúrò ní ilẹ̀ wọn, táwọn ọmọ àlè, àwọn ọmọ àtọ̀húnrìn wá, àwọn ìran Fúlàní tó wá ń sọ wípé káwọn ọmọ tó ní ilẹ̀, tó jẹ́ àwọn ọmọ oníṣẹ̀ṣe gangan, àwọn ọmọ tó ní Ìlọrin gangan, tó bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe wọn, kán kúrò nílùú fáwọn, tí ọmọ àlè àtọ̀húnrìnwá wá ń fọwọ́ lálẹ̀ fún ọmọ onílé, ọmọ onílẹ̀, ọmọ ọlọ́nà, ọmọ onílẹ̀ gangan. Ṣé nǹkan ò ti ṣe wá? Ṣé nǹkan ò ti ṣe wá? Ẹ ẹ̀ dẹ̀ lè arrest àwọn people, ẹ lè arrest Jackman, bẹ́ẹ̀ náà ni Mufti Iwo. Àwọn people máa dá wàhálà lẹ́ o. President Bola Ahmed Tinubu, I'm begging you, please. We know you are facing this series of challenges now. Fuel subsidy is there, hardship is there, insecurity is there, Boko Haram is there. These Ilorin Alfas, the fanatical Ilorin Alfas, they are going to make your government worse. They are planning to destroy your government. President Bola Ahmed Tinubu, do something. Tani Olohun must be freed. Caution these Ilorin Alfas that are instigating religious violence. Caution them, bring them under control. Those Ilorin Alfas that are saying that traditional religion cannot be practiced in Ilorin, it is against the constitution of Nigeria. That statement is volatile, it's criminal. We can even trace it to felony. Eh? Jackman should be arrested for making that statement. Mufti Iwo should be arrested. If Tani Olohun dies in prison, President Bola Ahmed Tinubu, Emir of Ilorin should be responsible. Jackman will be responsible. Al Fulani will be responsible. Labeeb Lagbaji will be responsible. Okutagidi will be responsible. Baba Bariga will be responsible. All of them. And the SY commissioner for the police commissioner, Kwara State, she has resigned now. She has resigned. But justice must be done. All of them will be responsible for the death of Tani Olohun if Tani Olohun should die in prison. They said he committed an offense, defamation of character. Is it not a bailable offense? It can be even be done verbally without putting it in black and white. Is it not a bailable offense? President Bola Ahmed Tinubu, were your character not assassinated? Were your name not defamed? Were your character not defamed, rather? Were you not abused and cursed during your campaign? Eh? Did you arrest anybody? Are you not greater than Emir of Ilorin? Are you not greater than Okutagidi? Are you not greater than Labeeb Lagbaji? Are you not greater? Are you not the number one man of Nigeria?
But the second fiddle, they are not, they are even below second fiddle. They are flexing their muscles because they have people in the authority to achieve their obnoxious aims, to inflict pains, agony on people, all because of religion. To deprive people of their fundamental human rights. Huh? To inflict pains and agonies on people, all because of religion. President Bola Ahmed Tinubu, is that good? Ìgbà tí wọ́n bú yín, bàbá Bola Ahmed Tinubu, hand dey shake, leg dey shake, bàbá we know well, e dey shout, "Èmi ló kàn, èmi ló kàn." Ṣe arrest wọn ńgbà tẹ́ tún débẹ̀ nísìnyí? Ṣe arrest wọn? Àmọ̀pọ̀ ọmọ Yorùbá lẹ́yìn àwọn tó ń da Ìlọrin rú torí ẹ̀sìn àwọn yìí, ọmọ àlè Yorùbá ni wọ́n. Bàbá tó Bọ́lá Ahmed Tinubu, ẹ má yẹ kán da ìjọba yín rú o. Jackman sọ fáwọn ọlọ́sùn pé wọn ò gbà wọ́n láàyè ní Ìlọrin láti ṣe ẹ̀sìn wọn, pé tí wọ́n bá fẹ́ ṣe ẹ̀sìn wọn, kán máa lọ sí Ọ̀ṣun State. Ṣé tí àwọn tó wà ní Ọ̀ṣun State náà tó bá wá attack àwọn mùsùlùmí náà pé wọ́n gbà wọ́n lẹ́sìn, wọ́n gbà wọ́n láàyè kán máa ṣẹ̀sìn wọn ní Ọ̀ṣun State, kán padà kán máa lọ Ìlọrin, ṣé wàhálà ò ní ṣẹlẹ̀? Àwọn tó wà nílé Ifẹ̀ kán bẹ̀ sí kó pọ́npọ́ Ilé Ifẹ̀ tó yẹ pé ọjọ́ kan péré ni wọn kì í ti fi ń sin ẹbọ, tá a mọ̀ pé ibi tá a ti ṣẹ̀ wá ni, a jẹ́ Christian o, a jẹ́ Muslim ni o, Ilé Ifẹ̀ lórírun wa. Ọjọ́ kan péré ni wọn kì í fi ń ṣe ẹ̀sìn bẹ́ẹ̀, tí wọn kì í fi ń ṣe ìbọ̀rìṣà bẹ́ẹ̀. Kán wá lé gbogbo àwọn mùsùlùmí tó wà bẹ́ẹ̀ kúrò bóyá ẹ̀kọ́ rí sí Ìlọrin. Ṣé rí pé wàhálà ti ń bọ̀ ní ẹ̀? Bàbá Tinubu, ẹ má fi iná sórí òrùlé sùn. Wàhálà tẹ inherit lọ́wọ́ Buhari ó ti pọ̀ already. Ẹ má ẹ̀ka ọmọ àlè Fúlàní nǹkan tún da ìjọba yín rú o. Nǹkan ṣẹlẹ̀ ní Ìlọrin o, religious crisis. Wọ́n ti arrest ẹnìkan, ó ti lò bí 30 days nísìnyí o. Wọ́n lọ kidnap ẹ̀ nìbàdàn, wọ́n nítorí pé ó ń sọ̀rọ̀ sí wọn kankan. Ní tó dẹ̀ ń dùn wọ́n ni pé ó kúrò ní ẹ̀sìn wọn, bàbá tí ó kúrò nínú Islam, ó lọ join oníṣẹ̀ṣe. Freedom of religion. Àìmọye àwọn tó ti kúrò nínú Christianity tán lọ di oníṣẹ̀ṣe, kò sẹ́ni tó bá wọn jà. Bàbá Tinubu, wọ́n á da ìjọba yín rú tẹ́ ẹ̀ bá ṣọ́ra o. I don't think Tani Olohun can get justice in Ilorin. Governor Ṣèyí Mákindé, ẹ má ṣe nǹkan tá a fi ní support yín mọ́ o. Ẹ gbé ìgbésẹ̀ tó dáa, tó lágbára lórí ọ̀rọ̀ Tani Olohun, torí gànmùgànmù imú yín náà ti wá arrest ẹ̀ dẹ̀ mọ̀. Ẹnu mi ò kálù, àbí kí ni wọ́n máa ti ń sọ? Àìkúkú joyè ó sàn ju ẹnu mi ò kálù lọ o. It's a slap on you, Governor Seyi Makinde. It's a slap on all the people of Ibadan. It's a slap on their faces. It's a slap on Yoruba people. Wọ́n dẹ̀ wá kidnap yẹn, wọ́n dẹ̀ gbé lọ, wọ́n dẹ̀ ń detain ẹ̀ síbẹ̀, wọ́n dẹ̀ gba bail ẹ̀, wọ́n dẹ̀ ń fi àjẹ́. Today is Wednesday again, 20th. Ilẹ̀ ti ṣú bí táwa wà nísìnyí. Wọn mi mọ bó ṣe ń lọ níbẹ̀ yẹn nísìnyí, bóyá wọ́n á ti máa dá ẹjọ́ àbí wọ́n ti ní dá ẹjọ́ ẹ̀, ẹjọ́ Tani Olohun. Bàbá Tinubu, Gómìnà Ṣèyí Mákindé, ẹ ṣe nǹkan sọ̀rọ̀ yìí o. Free Tani Olohun now, kó tó di pé nǹkan bọ́ sódì. Àwa ń sọ ti wá o. Ó dà, ire o.